Ṣe rí fọ́nrán tẹ̀ ń wò lókè? Èèyàn ló jóná bẹ́ẹ̀ yẹn o. Èèyàn ló jóná bíi gúgúrú yẹn. Ó mà ṣe o, a ò fi yọ̀ o. Mo fẹ́ jẹ́ ká mú ẹ̀kọ́ ní ibẹ̀ ni. Ṣe rí ìṣẹ̀lẹ̀ láabi? Ó ṣẹlẹ̀ sí obìnrin kan tí ó kú, ìyẹn ní àárọ̀ ọjọ́ kan níbi ijọ́ 3 sí 4 sẹ́yìn. Mo kàn fẹ́ jẹ́ ká kẹ́kọ̀ọ́ nù ọ̀rọ̀ yìí ni. Ṣe rí ilé kan jó ní ibi tí wọ́n ń pè, ó sì pa obìnrin kan ní nọ́mbà 28 Ipa Road, Uyo, Akwa Ibom State. Ìyẹn ní àárọ̀ nǹkan bí aago 5:30 ìdájí ni ó ṣẹlẹ̀. So gẹ́gẹ́ bí ohun tí ó ń lọ ní orí ayélujára àti ìròyìn tí a gbọ́ ni pé wọ́n ní ọkùnrin náà tí ó ní ilé náà, ó kàn ṣàdédé ló dé láti ilé ijó èyí tí à ń pè ní night club, ilé ijó àlọ́mọ́jú, pẹ̀lú obìnrin kan tí ó pàdé ńbẹ̀. Wọ́n wọlé. Wọ́n ní ìgbà tó dé ilé ijó náà, ó pàdé obìnrin yẹn, wọ́n bá sọ̀rọ̀, ó lóun máa mú lọlé. Ó wá mú, ó gbé wá sílé. Ìgbà tó gbé dé ilé, wọ́n jọ wà láti níbẹ̀ títí di àárọ̀. Ìgbà tó di ọwọ́ nǹkan bíi 5:30 ní ìdájí, bí iná ṣe bẹ́ jáde nílé náà nìyẹn. Gbogbo ilé bá jóná, gbogbo nǹkan ìní ọkùnrin náà àtàwọn aráalé òun ló jóná pọ̀, ìyẹn sí ibi tí à ń sọ yìí. Ṣé wá rí obìnrin yìí, ọkùnrin yìí wá ráyè jáde, ó sá jáde kó nu iná. Obìnrin yìí nìkan òun ló wà ní inú iná náà, tí inú ilé náà tí ò ráyè jáde, èyí tí iná yẹn ṣe, iná yẹn ó jó títí títí tí ó fi kú. Ọkùnrin nìkan ni ó jáde. Ṣé wá rí nígbà tí wọ́n wá ń bi ọkùnrin yìí nípa ọmọbìnrin yìí pé báwo ló ṣe jẹ́, ó lóun ò mọ̀ rí. Ó láwọn kan pàdé nílé ijó lánàá ni. Ẹ kàn pàdé nílé ijó lánàá, ó lóun ò mọ̀ rí. Ó mọ orúkọ ẹ̀, ó lóun ò mọ̀, kò mọ àdírẹ́sì, kò mọ ilé tó ń gbé, kò mọ̀ kankan nípa ẹ̀ àbí àwọn ẹbí ẹ̀ tí wọ́n lè pè. Ṣùgbọ́n látìgbà náà, àwọn tọ́rọ̀ kan àtàwọn ìjọba, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ihun tó fa iná àti ihun tó fa iná nínú ilé náà, àti irú èèyàn wo ni ọmọbìnrin náà tó kú, irú èèyàn wo ni ó jẹ́, ta làwọn ọ̀rẹ́ ẹ̀, ibo ló ti ń bọ̀, àwọn wo làwọn ẹbí ẹ̀. Wọ́n á dẹ̀ lọ sí club, ìjẹ́ lóòótọ́ ibẹ̀ ni wọ́n ti rí ẹni náà. Ihun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ òun ni àlàyé tí mò ń ṣe. Ṣùgbọ́n ká máa fa ọ̀rọ̀ gùn, ihun tèmi fẹ́ ṣàlàyé ní ipa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀kọ́ ni fọ́kùnrin àti fóbìnrin. Gẹ́gẹ́ bí ọkùnrin, má máa gbé àlejò lọlé tí ò mọ̀nà ẹ̀ láì ṣe pé àwọn èèyàn ẹ̀ mọ̀. Tó bá jẹ́ kó ṣe iná ló ṣẹlẹ̀, tó bá jẹ́ pé ó kàn déédéé kú, ìwọ rí ní ìyàwó ẹ̀, orí obìnrin olórí fà nítorí ó gbà láti tẹ̀lé ẹ lọlé ńjọ́ tó rí tó gbé lọlé. Tí nǹkan kan bá ṣe obìnrin náà, ṣé ẹ mọ̀ pé nǹkan méjìlá ṣẹlẹ̀? Tán bá ka mọ́ lọ́wọ́, wọ́n á ní pé ó wá pa ni, wọ́n lè lọ fi ṣògùn owó ni, àbí ìbẹ̀rùbojo lè fẹ́ mú ẹ lọ sọ òkú nù, káwọn ọlọ́pàá rókù mọ́ ẹ lọ́wọ́, wọ́n á ní bóyá ó lò ní wọ́n á fẹ́ lọ sọ òkú náà nù. Kò sí ohun tó fẹ́ sọ tó fẹ́ fi wẹ ara ẹ mọ́ nírú ipò báyìí. Ẹ̀kejì ni pé ìwọ tó fẹ́ jáde náà, àbí ọkùnrin obìnrin tó ń lọ síbì kan, jọ ibi tí ò ń lọ, ọ̀rẹ́ ẹ kan, kódà tó bá jẹ́ pòjìjì, bóyá ìwọ obìnrin náà, olóṣó tẹ̀ ń ṣe àní ẹ ṣe bọ̀, ìwọ tó ń ṣe olóṣó náà, tó bá fẹ́ ṣe olóṣó ẹ lọ, sọ fún ọ̀rẹ́ ẹ kan pé òun lọ bí báyìí, má dágbére. Tó bá jòjìjì náà pàdé ẹ lọ́nà tó fẹ́ lọ ṣèrànù ẹ yẹn, mú fóònù pé ọ̀rẹ́ ẹ kan, ẹni tó gbé ẹ lọ ibi tẹ́ ẹ ń lọ, jẹ́ kó mọ̀. Tán bá mọ̀, tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n á máa bi tán máa wá ẹ sí. Ọlọ́run ní ṣe òkú ẹ ní òkú àkìtàn. Lóòótọ́ ó dáa kí èèyàn gbádùn ẹ̀mí ara èèyàn, ṣùgbọ́n ó yẹ kí èèyàn mọ̀ yìí pé ètò ààbò fúnra èèyàn àti kí àwọn èèyàn mọ ìrìn ẹsẹ̀ èèyàn, ìyẹn ó ṣe kókó gan. Kẹ́ ẹ sì máa mọ̀ yìí pé gbogbo ìgbésẹ̀ àti ìmúra àti gbogbo àbá tó bá dá, gbogbo ẹ̀ ló ní ihun tó máa ṣẹlẹ̀ lẹ́yìn. Kí oníkálukú pọ́n ẹ̀mí ara ẹ̀ lé. A ní ká mú èlé wá bí ìmọ̀ràn àti fún ihun tí ó ṣẹlẹ̀ kí gbogbo èèyàn kó gbọ́ ni. Ẹ bá mi share, kẹ́ like, kẹ́ follow. Ẹ ṣé gan.